Tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyànfẹ́ mi kó má yọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Àjò máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo. Ọba ògo. Ọba ògo. Ìgbà tọ́tá mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyànfẹ́ èmi kó má yọwọ́ kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògo rẹ nínú ayé mi. Májò máa yọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Jésù ìwọ, Jésù ìwọ, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Jésù ìwọ, ọba àwọn ọba o. Jésù ìwọ, ìwọ lológo dídán, ìwọ lológo dídán, ìwọ lológo jùlọ.
Orí bíríbírí kan mí o. Orí bíríbírí kan mí o. Àánú Olúwa yìí kan mí o.
Orí biribiribiri kan mí o. Orí biribiribiri kan mí o. Orí biribiribiri kan mí o. Àánú Olúwa yìí kan mí o.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ. Àwọn ọmọ wa kì yóò dàgbà sórúkọ rẹ̀.
Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Àwọn ọmọ ẹ̀kẹ́ Hòsánà sórúkọ rẹ̀.
Ọlá, ògo ni fún ọ. Agbára àti ìbàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà wa.
Èmi ọlá, ògo ni fún ọ. Agbára àti ìbàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ̀.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá mo fẹ́ ṣàdúrà fún ọ. Ó ṣeun, ó ṣeun,
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Ó ṣé o Jésù, Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́. Bàbá ọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ìbàlẹ̀ bẹ̀rù wá.
Ó ṣeun Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ìbàlẹ̀ bẹ̀rù wá.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣeun o, ó ṣeun o.
Èmi balẹ̀ bẹ̀rù wá.
Èmi balẹ̀ bẹ̀rù ahọ́n.
Olùgbàlà.
Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀.
Èmi balẹ̀ bẹ̀rù wá.
Èmi balẹ̀ bẹ̀rù ahọ́n. Mo yìn Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀.
Ẹ bá mi júbà rẹ̀, Ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o, ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo ló dé, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà wá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà wá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọba tọ́lá rẹ̀ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ yíyáyíyá. Gbogbo ènìyàn bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ ní lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ ní yíyáyíyá. Gbogbo ènìyàn ẹ bá mi gb'Olúwa ga.
Ó ní kò sáyè lókè, ó wà fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Wọ́n ní kò sáyè lókè, ó wà fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ tèmi, ìyanu lórúkọ rẹ̀.
Gbangba, yọ̀rọ̀yọ̀rọ̀. Kàbìsì kàbìsì ló dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ ló dá ọ̀run, òun ọba lójoojúmọ́. Kábíyọ̀kọ̀sí.
Gbangba gbangba, jọ̀lọ̀jọ̀lọ̀. Kàbìsì kàbìsì tó dá ayé, fẹ̀fẹ̀ fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀sí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Èyí tún ní òpin ọ̀sẹ̀ mìíràn, èyí tó tún fún mi láǹfààní láti lè wà nínú rẹ̀, láti lè rí jẹ́ àti àlàáfíà. Mo dúpẹ́ fún gbogbo ìrìn àjò mi nínú ọ̀sẹ̀. Mo dúpẹ́ fún ìjẹ́rìí agbára rẹ nínú ayé mi nínú ọ̀sẹ̀. Mo dúpẹ́ torí pé ìwọ ṣe Alpha àti Omega mi nínú ọ̀sẹ̀. Mo dúpẹ́ fún gbogbo ọ̀nà tó gbà fi bọ́ mi, tó gbà fi tọ́jú mi nínú ọ̀sẹ̀. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ayérayé, Bàbá Ọlọ́run ìyanu, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Àní fún òpin ọ̀sẹ̀ mìíràn èyí tó tún fún mi ní ayọ̀ àti dídùn àti oore ọ̀fẹ́ láti lè rí ìjẹ́ pé ó tún jẹ́ kí ayọ̀ mi ó kún nínú rẹ̀. Ó ṣe kí n tún láǹfààní àti ayọ̀ àti dídùn láti lè wà níwájú rẹ̀. Ó tún fi ọwọ́ ọ̀tún wa agbára, ó tún fi mú mi wà níwájú rẹ̀ láti lè dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, láti lè dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, láti lè júbà rẹ̀ àti láti lè gba ìrí ọ̀tun àti agbára ọ̀tun àti ìmísí ọ̀tun àti ìdarí ọ̀tun, Bàbá ọmọ mi, láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn. Ògo ni fún orúkọ rẹ̀. Mo dúpẹ́ fún gbogbo oore ayọ̀ tí wọ́n ṣe fún mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ fún gbogbo ọ̀nà tí wọ́n gbà bọ́ mi, àìní jíjẹ, ní mímu, ní dídásọ bò mí. Mo dúpẹ́ fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ tí wọ́n fi dì mí mú láti fi rí gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní àríyẹ, àríyege, àríyàngàn, àrífakọyọ. Mo dúpẹ́ fún gbogbo ọ̀nà èyí tí wọ́n gbà tọ́jú mi nípa jíjẹ, nípa mímu. Mo dúpẹ́ nítorí wípé òun ṣe Alpha àti Omega mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ẹlẹ́dàá, mo gbé ọ ga, mo yin orúkọ lógo, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ lógo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, nítorí pé ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ kò gbà fẹ́nikẹ́ni àyè láti pín nínú ògo rẹ, ìwọ kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ìyìn rẹ, ìwọ kò gbà fẹ́nikẹ́ni àyè láti pera rẹ ní Ọlọ́run lórí ayé mi. Ìwọ ń jẹ́wọ́ wípé àní ìwọ ni Ọlọ́run, àìlẹ́yìn rẹ ìwọ tún ní Ọlọ́run. Ìyẹn ni pé lẹ́yìn rẹ kò sọ̀rọ̀ kankan mọ́. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, nípa ẹ̀kọ́, nítorí pé ojoojúmọ́ ni ìwọ fi gbogbo ìgbà kọ́ mi láti mọ sí mi ní ọ̀tún, láti mọ mú mi gbilẹ̀ sí fún rere, láti mọ mú mi mọ ìfẹ́ rẹ sí ju àti wá lọ, àní láti mọ mú mi pọ̀ ní agbára rẹ sí ju àti wá lọ. Ògo ni fún orúkọ rẹ, Olúwa, fún àṣepẹ́ tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yẹn, àní láti wọnú oṣù tó ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, àní fún agbára àti àṣẹ tí wọ́n tún sọ̀kalẹ̀, àní láti ṣàṣepẹ́ ayọ̀, àní nínú ayé mi, àní nínú ayé gbogbo tí ń ṣe tèmi pátá, àní nínú ayé yàtọ̀ ọmọ àti ìdílé mi àti iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ mi. Ògo ni fún orúkọ rẹ, Olúwa, fún àṣẹ agbára àti àṣẹ tí wọ́n ti sọ̀kalẹ̀, àní láti ṣàṣepẹ́ ayọ̀ nínú ayé gbogbo ọkàn èyí tó ń gbọ́ tó ń wò wá. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá ọmọ mi mọ̀ mọ̀ ṣe o, èyí tó pé á jáde nínú ọ̀sẹ̀ pẹ̀lú agbára rẹ, àní a ó sì wọnú ọ̀sẹ̀ tuntun náà pẹ̀lú àṣẹ àtagbára rẹ. A ó sì lọ ẹnìkọ̀ọ̀kan owó sì lọ sínú rẹ̀, a ó sì tẹ̀síwájú láti mọ ṣe rere, láti mọ ìpìlẹ̀ fún rere tògótògó. Ògo ní forúkọ rẹ títí ayé la ó mọ ìyàn, àìní sì mọ gbórúkọ rẹ. Ògo ní forúkọ rẹ, Bàbá ọmọ mi mímọ́, ní orúkọ Jésù ọba àgbà ó fi àṣẹ agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A tún wà nínú ìwé Rúùtù wa kan náà, orí ẹsẹ̀ 11 yẹn títí dé 14 yẹn, èyí tá a kà lánàá, orí rẹ̀ náà la sì tún wà. Kò sí dá mi lójú pé a tún kúrò rẹ̀ ní ọjọ́ tóní. So títí tí a fi mọ àwọn gbogbo tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nínú àwọn ẹsẹ̀ wọ̀nyí, a rí i pé a sì tún wà nínú rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Ruth orí 1, ẹsẹ̀ 11 dé 14. Naomi sì wí pé,
Naomi sì wí pé,
ẹ̀yin ọmọbìnrin mi,
ẹ̀yin ọmọbìnrin mi, Ẹ padà.
ẹ padà. Èéṣe tí ẹ̀yin yóò fi bá mi lọ?
Èéṣe tí ẹ̀yin yóò fi bá mi?
Mo wà tún ní ọmọkùnrin ní inú mi tí wọn ìbá fi ṣe ọkọ yín. Ẹ padà, ẹ̀yin ọmọbìnrin mi.
Ẹ padà, ẹ̀yin ọmọbìnrin mi.
Ẹ máa lọ, nítorí èmi di arúgbó
Ẹ máa lọ nítorí èmi di arúgbó
ju àti ní ọkọ.
Ju àti ní ọkọ.
Bí èmi wí pé,
Bí èmi wí pé,
èmi ní ìrètí, bí èmi tilẹ̀ ní ọkọ ní alẹ́ yìí,
èmi ní ìrètí, bí èmi tilẹ̀ ní ọkọ ní alẹ́ yìí,
tí èmi sì bí ọmọkùnrin,
tí èmi sì bí ọmọkùnrin,
ẹ̀yin ha lè dúró dè wọ́n
ẹ̀yin ha lè dúró dè wọ́n
títí wọn ó fi dàgbà?
Títí wọn ó fi dàgbà?
Ẹ̀yin ò lè dúró dè wọ́n
Ẹ̀yin ò lè dúró dè wọ́n
ní àìní ọkọ.
Ní àìní ọkọ.
Rárá o.
Rárá o.
Ẹ̀yin ọmọbìnrin mi,
Ẹ̀yin ọmọbìnrin mi,
nítorí pé inú mi bàjẹ́ gidigidi
nítorí pé inú mi bàjẹ́ gidigidi nítorí yín,
nítorí yín, tí ọwọ́ Olúwa fi jáde sí mi.
Tí ọwọ́ Olúwa fi jáde sí mi.
Wọ́n sì gbé ohùn wọn sókè,
Wọ́n sì gbé ohùn wọn sókè, Wọ́n sì tún sunkún.
wọ́n sì tún sunkún. Orúpà sì fi ẹnu kò ìyá ọkọ rẹ̀ lẹ́nu.
Orúpà sì fi ẹnu kò ìyá ọkọ rẹ̀.
Ṣùgbọ́n Rúùtù fà mọ́, ṣùgbọ́n Rúùtù fà mọ́.
Ṣùgbọ́n Rúùtù fà mọ́.
Amen. Tá a bá kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì lánàá, a sọ fún wa nínú rẹ̀ wípé kí ni? Ká jẹ́ ẹni tí ó jólóòtọ́ ní gbogbo ọ̀nà. Ká jẹ́ ẹni tí ó nà tán fún ènìyàn ní gbogbo ọ̀nà. Nítorí wípé kí ni? Nípa nínà tán fún ẹnikẹ́ni yòówù kówù tá a bá fẹ́ dá dòwò pọ̀ àbí tá a bá dòwò pọ̀, òun láti lè ní ìfọ̀kànbalẹ̀ àti ìsinmi ayọ̀.
So ká tànyàn, ká sòtọ̀rọ̀ fún àbí ká má sòtọ̀rọ̀ fún ènìyàn, ìyẹn sọ pé ká débi tá a fẹ́ dé àbí ká má débẹ̀. Ìyẹn sọ pé ká rí tá a fẹ́ rí gbà àbí ká má rí gbà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ká sì sòtọ̀rọ̀ náà, ìyẹn sọ pé ká débi tá a fẹ́ dé àbí ká rí ká má débẹ̀. Ìyẹn sọ pé ká rí tá a fẹ́ rí gbà lọ́wọ́ ènìyàn àbí ká má rí gbà. Ṣùgbọ́n àti àrígbà àti àrígbà, ìyẹn tó ti dára jù ní wípé kí ni ká jẹ́ni tó ṣe kí ni o, tó ń sòtọ̀rọ̀, tó ń sọ gbogbo nínú òtítọ́, tí ò ṣe mọ̀gòmọ́gó àti àyídáyidà pẹ̀lú ẹnìkejì rẹ̀ àbí pẹ̀lú àwọn mìíràn tí ó wà ní agbègbè rẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ nígbà tí lánàá, ẹ rí i pé ẹlòmíì ìgbà tí ó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ènìyàn, nítorí kó lè rí nǹkan yẹn gbà, yóò la irọ́ bàtàbàtà mọ́lẹ̀. So mo ti mú àwọn àkàwé lóríṣiríṣi nínú rẹ̀. So nínú ẹ̀kọ́ yìí kan náà, nínú àwọn ẹsẹ̀ Bíbélì yìí kan náà, ohun tó tún jẹyọ nínú rẹ̀ tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, òun náà ni wípé kí ni. Now, nígbà tí ó bá ń ṣe àlàyé kan fún ènìyàn, rí wípé ó ń ṣe àlàyé yẹn yégéyégé, ó sì yan fínífíní fún ènìyàn láti mú kí àwọn tí ò ń ṣàlàyé fún àbí àwọn tí ò ń kọ́ ní ẹ̀kọ́ àbí àwọn tó ń sọ̀rọ̀ fún kó lè yé wọn dáadáa ní ti ohun tí ò ń sọ àbí ní ti nípa nǹkan tí òfin hàn wọ́n. Amen. Ẹ jẹ́ ká wo Naomi àti àwọn ìyàwó ọmọ rẹ̀ méjèèjì. Ó sọ fún wọn lákọ̀ọ́kọ́ wípé ẹ padà lọ sọ́dọ̀ àwọn ìyá yín, ẹ padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn yín, kí Ọlọ́run kó fi ìsinmi fún yín, kó pèsè ọkọ rere fún yín tí ó fi tí ẹ fi jẹ́ pé ẹ fi ní ibùjókòó rere láti lè fi kọ́ ọjọ́ iwájú yín. Ṣùgbọ́n àwọn méjèèjì ṣe kí ni? Wọ́n sunkún, wọ́n ní kò sí tọ́jọ́ pé àwọn ò ní padà, àwọn bá lọ. So Naomi lè dákẹ́ kó sọ pé ó yá ẹ̀ so, ṣùgbọ́n Naomi ń wò ó pé náà kò bójú mu, wọn gbọ́dọ̀ jẹ̀bi wọn. So ó wá tún wá padà tún ṣàlàyé fún wọn lẹ́ẹ̀kejì. Nínú àlàyé lẹ́ẹ̀kejì tó wá tún sọ fún wọn pé kí wọ́n padà yẹn, ó wá fọ wẹ́wẹ́ fún wọn kí wọ́n lè bá mọ̀ wípé kì í ṣe pé kò wù òun kí wọ́n tẹ̀lé òun lọ, kì í ṣe pé ó wù òun kó òun fi wọ́n sílẹ̀. Ìtò wù òun náà ní pé kí ni káwọn jọ mọ gbé pọ̀, káwọn jọ mọ wà pọ̀. Ṣùgbọ́n kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa sọ, bí gbogbo ẹ ṣe dára tó, kọ́kọ́rọ́ kan ló wà tó ba eyín ajá jẹ́. Òun náà ni wípé kí ni òun ò ní ẹnìkankan tóun lè fún wọn gẹ́gẹ́ bí ọkùnrin tí mo fi sọkọ mọ́. Ìyẹn jẹ́ number one. Number two, òun ti darúgbó. Ìgbà wo lòun ó tó lóyún tóun ó sọ pé òun ó tó bímọ tóun bá tẹ̀ fẹ́ lóyún, nígbà tó yẹ pé òun tẹ̀lé rọ́kọ fẹ́ mọ́? Tó bá tún wá jàjà wípé òun á tún wá rọ́kọ fẹ́ gangan gangan gangan, àkókò wo ni òun tó bá wá lóyún tóun bá bímọ? Ìgbà wo lọmọ yẹn dàgbà? Ṣé àwọn lè dúró de àkókò tí ọmọ yóò fi dàgbà tí wọ́n fi fẹ́? A rí i pé nínú àwọn àlàyé tó tún ṣe fún wọn fínífíní táwọn gangan tí wọ́n fi tí ara wọn gbọ́, iye Ópà sí iye Ruth náà sí wípé ah, ẹ jẹ́ pé ìyá ọkọ wa kì í ṣe pé kò fẹ́ràn wa, kì í ṣe pé kò fẹ́ kí a jọ lọ, ṣùgbọ́n nítorí àwọn ìdí abájọ kan tó ṣe pàtàkì. A rí i pé èyí ló mú kí Ópà kó wò wípé ah, ìtí ìyá ọkọ yìí sọ ò, òtítọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Kò dájú pé òun lè ṣe, òun lè mára dúró, kò dájú pé òun lè faradà. So bóyá nínú èrò Ópà tẹ́lẹ̀ ní wípé kí ni táwọn bá bá lọ, nígbà táwọn bá dé ìlú wọn, táwọn bá dé Bethlehem ti Juda, òun padà rẹ́ lómi tó wọn fẹ́. So pẹ̀lú tí àkọ́ sọ yẹn, ó túmọ̀ wípé kí ni kò ní ẹnì kankan nínú ìdílé wọn mọ́ tó jẹ́ ọkùnrin tí òun lè tọ́lé sọ pé kó wọ́n fẹ́. So èyí ló mú kí Ópà kó sọ pé ok, nígbà tó ti rí bá wọn, òun ó padà tó òun. Amen. Yẹn ni pé tẹ́ pé Naomi kò bá farabalẹ̀ ṣàlàyé fún fínífíní fáwọn méjèèjì fínífíní pé kì í ṣe pé kò wù òun káwọn jọ máa lọ, ṣùgbọ́n fún àwọn ìdí báyìí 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 lòun ò fẹ́ kí wọ́n jí káwọn lòun sọ pé kí wọ́n padà. Yẹn ni pé yàtọ̀ sí eléyìí gangan, Ọlọ́run táwọn ń sìn àti tí òun táwọn ń sìn lọ́dọ̀ títí wọn kì í tún ṣe Ọlọ́run kan náà. Òun ò sì fẹ́ fara ni wọ́n tó pé tí wọ́n bá dọ̀dọ̀ wọn, ó di dandan kí wọ́n máa sin Ọlọ́run tí òun Naomi ń sìn. Wọn ò ní àǹfààní àti lè máa sin Ọlọ́run tí wọ́n sìn yẹn, àwọn òòṣà tí wọ́n bọ mọ́. So òun ò sì fẹ́ kó jẹ́ pé yóò dọ̀hùn, yóò wá di ìnira fún wọn. So gbogbo wọn yìí ó ṣàlàyé finifini fún wọn. So èmi àti ẹ náà, ẹ jẹ́ ká rí wípé nígbà tí àwa méjì àbí àwa àti ẹnìkan tá a bá jọ ní àsọyépọ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ yẹn, ká máa yan finifini fáwọn ènìyàn, kó jẹ́ wípé ìta ń sọ fáwọn ènìyàn yóò yé wọn. So tó bá jẹ́ tó bá tá bá yán ọ̀rọ̀ finifini fún wọn, tó bá yé wọn, yóò jẹ́ kí wọ́n mọ ìgbésẹ̀ tí wọ́n gbé.
Má jẹ́ ẹni tí kàn mọ́ sọ̀rọ̀ pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀pọ̀rọ̀ yọba sọ pé ti tán. Ẹni pé iná ni mo ń fa wàhálà láàrin èmi àti ẹ̀yin àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Wọ́n sọ pé èmi tèmi, ọ̀rọ̀ mi ti máa ń pọ̀, ọ̀rọ̀ mi ò sì pọ̀. Àwọn kan tẹ̀ mọ́ sọ wọ́n ní mo ní àtẹnumọ́. Kì í ṣe pé mo ní àtẹnumọ́, ṣùgbọ́n mo máa ń fẹ́ kó jẹ́ wípé kí ni etí mo sọ ọgbọ́n mi yé dáadáa. Tẹ́ bá sì kíyèsí, iná lọ́fà tó fi jẹ́ wípé kí ni ó wù mí kó jẹ́ wípé kí ni kí táwa pé ẹsẹ̀ kan lábàá ní àǹfààní àti farabalẹ̀ tú títí tí yóò fi yé wa dáadáa. Ó pè mí ká dó lórí ẹsẹ̀ kan ju pé ká sọ pé ah, yóò bá yẹ pé ẹsẹ̀ 10 ni, ká mú gbogbo ẹ̀ ká kó papọ̀ pùm, ká sì mọ̀ sí kí ni. Èyí ní kó bá ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ènìyàn, àgàgà Kìrìsìtẹ́nì, nítorí pé kí ni, nígbà tí wọ́n bá máa ka ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n bá máa kẹ́kọ̀ọ́, á rí i pé kí ni wọ́n mú wọ́n ka ẹsẹ̀ 10 àbí 20 ẹsẹ̀. Nígbà tí wọ́n bá máa sọ̀rọ̀, wọ́n mú orí, wọ́n mú àlà, wọ́n mú gbólóhùn kan nínú ẹsẹ̀ àkọ́kọ́, wọ́n mú gbólóhùn kan nínú ẹsẹ̀ kejì, wọ́n mú gbólóhùn kan nínú ẹsẹ̀ kẹta, títí tó fi dé ẹsẹ̀ 10. Wọ́n wá mú gbogbo ẹ̀, wọ́n kàn sọ tó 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 lórí rẹ̀. Wọ́n bá sọ pé ó yá, àdúrà yá. Wọ́n sọ wípé ó yá, oore ọ̀fẹ́ yá náà. Nígbà tí wọ́n mú tó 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 yẹn, ẹ sọ fún mi, bóòlù sì fẹ́ yí àwọn ènìyàn dáadáa nípa nǹkan tí ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan sọ? Iná ló fà tó jẹ́ pé ẹlòmíì, nígbà tí ó yẹ pé kí ni, nígbà tó bá wà níwájú Ọlọ́run, tó bá gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí tí wọ́n bá gbọ́ wàásù tán, kò ní tí ì jáde jẹ́ pé ìyẹn tó gbọ́ yẹn yóò ti kí ni, yóò ti di nǹkan míì mọ́ lọ́wọ́, nítorí pé kò yé dáadáa. So ló fi wù mí kó jẹ́ wípé kí ni, kò bá ṣèjọ́ 10 lọ́ba lè gbà wá láti fi kúrò lórí ẹsẹ̀ bíi mélòó tá wà, 11, 12, 13, 14, ẹsẹ̀ 4. Tó bá yẹ pé ìjọ 10 ní ọba gbà wá láti fi farabalẹ̀ tú gbogbo tí ń bẹnu rẹ̀, ó tẹ́ mi lọ́rùn ju wípé kí ni, kí n sọ pé kákàn mú fúnra ká fi tètè parí ẹsẹ̀ orí mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ nínú Rúùtù, káwá tún bọ́ síbòmíràn. No, Ọlọ́run ò fẹ́ báyẹn. Ìtọ́lọ́run fẹ́ ni wípé kí ni, kí á gbọ́ ọ̀rọ̀ rẹ̀ kó sì yé wa. Èyí tí tó fi pálásẹ fún wa wípé kí ni, má sì jẹ́ kí ìwé òfin kó kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n má ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán, ní òru, nígbà gbogbo, lóòrèdóòrè. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tí ó fi sọ pé ká mọ ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti lóru? Tá bá ti kà á lẹ́ẹ̀kan, ó ti tán. Tá bá ti kà á lẹ́ẹ̀kan, ó ti tó. Ṣùgbọ́n kó lè bá yé wa dáadáa, nítorí pé tó bá ka Bíbélì nísìn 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 nísìn, tó bá kà tán, ìta kà nísìn, àìpé tá bá kà tán, tá bá pa, tá bá tún tún kà, ọ̀tọ̀ nìkan tó tún gbé jáde. Tá bá pa, tá bá tún tún kà, ọ̀tọ̀ nìkan tó tún gbé jáde fún wa. Ìtò túmọ̀ sí wípé ọ̀tun ọ̀tun ni ọ̀rọ̀ Ọlọ́run. Amen. So ẹ jẹ́ ká jẹ́ nìkan tí ń farabalẹ̀ fọ́ àwọn àlàyé tí a bá ṣe fún ọmọnìkejì wa dáradára, kọ́mọnìkejì wa kó lè bá ní òye dáadáa nípa nǹkan tí a sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá bá mi sọ̀rọ̀, tí wọ́n bá sọ̀rọ̀ kan, tó bá ti jẹ́ àwọn ọ̀rọ̀ tó lè mú ẹ̀bùrẹ̀ tí pé ewu dání, ẹ̀rí pé tí wọ́n bá ti sọ tán, mo tún mọ́ padà tún béèrè ìtẹ́ni yẹn sọ tí mo ti gbọ́, èyí tún padà tún tún sọ láti fi fìdí rẹ̀ múlẹ̀ wípé ntí mo ìtọ́ sọ, ìtẹ́mi gbọ́ nípa ohun tó sọ ṣe náà ni. Ìjẹ́ gbogbo tó sọ fún mi yẹn, èmi ò tún tún sọ padà. Ìwà àbílẹ̀ rẹ̀ pé ṣé n tó wí náà ni mo wí yẹn? Tó bá sọ pé náà ni, ó ti fi hàn pé a ti gbọ́ra wáyé. So ìgbésẹ̀ tí bàbá gbé nìsín, èmi ò sọ fún un nípa bẹ́ẹ̀, àdìgbà gbọ́ra wáyé, kò ní sí wàhálà ní ọ̀la, kò ní sí náà ọ̀ sọ fún báyìí tẹ́lẹ̀ àbí èmi ò gbọ́ báyìí tẹ́lẹ̀. Á rí i pé nǹkan yìí ọ̀pọ̀lọpọ̀ gbà ìmọ̀ ń dá wàhálà lẹ̀ láàrin àmì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́wọ́lọ́wọ́. Àwọn kan bẹ́ẹ̀ di sí gangan, irú ọ̀rọ̀ yìí kan náà kan náà ó ń bẹ̀rẹ̀ tó ti ṣẹlẹ̀ jẹ́ pé wọ́n ń béèrè kí ká ṣe nǹkan kankan bọ̀, wọ́n á bí wọ́n lè rí béèrè kan, wọn ò dáhùn béèrè yẹn, ọ̀tọ̀ ni tí wọ́n sọ. Á rí i pé mo sọ, mo ní no, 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 ọ̀tọ̀ ni tí mò ń béèrè, ọ̀tọ̀ ni tẹ̀ ń dá mi lóhùn, kò jọra wọn. Ṣùgbọ́n ìtí wọ́n sàtẹnumọ́ náà ni pé kásá ti ṣe no àìní ṣe àfi ká jọ gbọ́ra wa yé dáadáa, nítorí pé ìdá ní ká ṣe yẹn, kábàájọ gbọ́ra wa lórí kinní yẹn, nítorí tẹ̀ ń sọ àti tèmi sọ kò jọra wọn. Tí wọ́n bá lọ síbi tí wọ́n bá parí ẹ̀, tí wọ́n bá ní kì í ṣe tẹ́ fẹ́ ńkọ́? Ṣùgbọ́n wọ́n ń kọ̀ láti gbáláyè, èmi náà sì ṣe kíni, èmi náà sì já pátá, èmi náà sì fọ̀rọ̀ lẹ̀. Yẹn ní pé kíni, ó jíjọ́ tí a bá tí wọ́n bá tún padà wá tá a jọ sọ àsọyépọ̀ tí nǹkan yẹn tí mo sọ bá yé wọn dáadáa, tí wọ́n jẹ́ tí wọ́n bá farabalẹ̀ láti gbọ́ ti tèmi, tí àwọn náà sì farabalẹ̀ láti dá mi lóhùn gẹ́gẹ́ bí ìbéèrè mi, tá a bá jọ fàfọ́ máàrin ìgbà ìlókù tí mi ò tún gbé gbèsè lórí tí wọ́n fẹ́ kí n ṣe. Tí èbá ṣe bẹ́ẹ̀, ó pè mí kí wọ́n lọ gbé fẹ́lòmíì kó bá wọn ṣe ju pé kí n bá wọn ṣe lọ, nítorí pé nìsín tí wọ́n bá ṣe tán, àwọn kan náà ni ó tún wá bá mi tí wọ́n sọ pé sọ mo ṣe nǹkan tí ò dáa, ìdáwọn béèrè kọ́ yẹn. So ẹ jẹ́ ká jẹ́ni tó ń la ọ̀rọ̀ fún àwọn ènìyàn. Ẹ má jẹ́ ká jẹ́ni tó sọ pé sí ọmọ eke wa ni, tèmi àgbàlagbà ni, tèmi òye, tèmi òun náà rí.
Tẹ̀bọ́ òun náà mọ̀. Ìkan tí mi fẹ́ gbọ́ nìyẹn. Gbogbo àwọn tí wọ́n máa sọ gbólóhùn yẹn, ẹ lọ bá wọn. Àwọn tẹ́ bá mọ àwọn tí wọ́n máa sọ gbólóhùn yẹn lójú mi, mo máa sọ fún yín pé kí wọ́n má sọ bá mọ́. Ẹ má mọ̀ sọ pé ọmọ tẹ̀bọ́ òun náà lójú náà, ó lójú kò lójú o, ó rí náà kò rí náà, ó rí kò rí o, ọmọ nípa rẹ̀ kò mọ̀ nípa rẹ̀ o. Ẹ tún padà tún sọ fún un kí iye rẹ̀ kó lè ṣí sí ní ọ̀tún láti ní àdíà àbí òye dáadáa nípa nǹkan tí ẹ fẹ́ àbí ohun tẹ́ fẹ́ kó ṣe àbí kan nípa nǹkan tẹ́ ń sọ fún un. So nípa bẹ́ẹ̀, kò ní sí wípé ẹ jẹ̀bi rẹ̀ àbí òun ó jẹ̀bi yín. Tí ó bá wá yé dáadáa, tí ẹ ṣàlàyé fún dáadáa, tó bá wá yé, tó bá tún wá takú kan náà tẹ́ pé ìtì ń bẹnu ẹ̀ lọ́ba wá ṣe, ó túmọ̀ sí pé kí ni, òun ló ní ẹ̀bi gbogbo ẹ̀, ẹ̀yin ò lẹ́bi kankan lọ́wọ́ mọ́. Amen. Àìpẹ́ èyí ni ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Èyí sì ni Naomi ṣe. Ó ṣàlàyé fún wọn fínífíní dáadáa. Á rí wípé kí ni, àwọn méjèèjì iye wọn sí sí àlàyé tí Naomi ṣe fún wọn wípé kí ni ìdí tó fi ní kí wọ́n padà lọ, kí wọ́n má tẹ̀lé òun lọ. So nígbà tí iye wọn ti sí, tó sì ti yé wọn dáadáa ìdí tí Naomi sọ pé kí wọ́n padà, tí wọ́n sì mú ìpinnu lọ́kàn wọn, tẹ́kálukú sì mú ìpinnu rẹ̀, á rí pé Naomi ò wí kankan mọ́. Ó sọ fún àkọ́kọ́ wọn padà. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì tó ti ṣàlàyé fún wọn, tá a bá tẹ̀síwájú, á rí pé kò sọ fún wọn pé kí wọ́n padà mọ́. Rúùtù ló tún sọ fún pé kó ṣe kí ni o, kó padà, nítorí pé nígbà tí Ópà pinnu wípé ókè ó ti yé òun, tó sunkún, tá a bá rí ní ẹsẹ̀ 14, a sọ wípé ó fẹnu kó ìyá ọkọ rẹ̀ lẹ́nu, ó sì bá tiẹ̀ lọ, yẹn pé òun padà. Kì í ṣe pẹ̀lú ayọ̀ ló fi padà, kì í ṣe pẹ̀lú ìwúrí ló fi padà, ṣùgbọ́n ó rí pé tí ìyá ọkọ rẹ̀ sọ òtítọ́ ni. Kò fẹ́ fi ìyá ọkọ rẹ̀ sílẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìyá ọkọ rẹ̀ sọ òtítọ́ ni. So kò wá fẹ́ jẹ̀bi ìyá ọkọ rẹ̀, kò sì fẹ́ kí ìyá ọkọ òun náà kó jẹ̀bi òun. Ó fi rí wípé kóun ti padà, ó ti dára jù. Ó sì kí ni, ó padà. Báwọn á rí wípé àti Naomi àti Opa kò sí ẹsẹ̀ lọ́rùn ẹnì kankan báyìí. Eléyìí jẹ́ number one. Number two, ìgbàkúgbà tí Naomi bá padà wá sí bẹ́ẹ̀ tí pè sí Moabu, tóun àti Opa bá pàdé ara wọn, ayọ̀ àti dúdú wọ́n fi ṣe kí ni o, wọ́n fi pàdé ara wọn, wọ́n lè yọ̀ mọ́ra wọn, wọ́n lè dunnú mọ́ra wọn. Naomi tọ́ba yóò fi ayọ̀ àti dùnú, yóò fi lè sọ pé òun ó wọlé Opa tọ́ba wá sí Moabu níjọ́ kan pé bóyá ó tiẹ̀ sí lọ sí Moabu. Tí Opa náà, ìjọ́ tó náà bá ṣeré wá sí Bethlehem Judah, tó bá pàdé Naomi, ayọ̀ àti dúdú wọ́n fi ṣe kí ni, wọ́n fi jọ pàdé, wọ́n fi jọ mọ pàdé ara wọn. Tẹ́ pé tọ́ba tí táǹfààní bá ń bẹ fún Opa láti délé Naomi, yóò wọlé Naomi, yóò jẹ, yóò mu láì sí ìnira kankan, nítorí pé kí ni, wọn ò fi ìjà àti àrékérekè àti ẹ̀tàn àti ìwà búburú yára wọn. Gbogbo àkókò tí wọ́n fi gbé, wọ́n jọ gbé pọ̀ nínú ayọ̀ àti nínú àlàáfíà àti nínú ìfẹ́ àti nínú òtítọ́ àti nínú òdodo. So ìdí tó fi jẹ́ pé èmi àti ẹ a gbọ́dọ̀ mọ tí ó lòótọ́ pẹ̀lú gbogbo ènìyàn. Number one, ètò tó wà dàbí ni pé nígbà tá a bá ń ṣàlàyé kan fún àwọn ènìyàn àbí tá a bá ń sọ kankan fún àwọn ènìyàn, ẹ jẹ́ ká rí i pé ohun tá à ń ṣe lálàyé fún àwọn ènìyàn yẹn, ó yé àwọn ènìyàn dáadáa láti jẹ́ pé kí wọ́n lè mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé àti ohun tó yẹ kí wọ́n ṣe. So tí Naomi tẹ́ ẹ pé kò bá ṣàlàyé dáadáa nípa yìí pé ìdí tó fi ní kí wọ́n padà fún wọn, wípé kí wọ́n má bá òun lọ, a rí i pé wọ́n fi tipa bá a lọ sí Bethlehem ti Judah. Ṣùgbọ́n èyí tí wọ́n kálukú wọn ń retí tí wọ́n fi padà bá a lọ, tí wọ́n bá wá bá pàdé nígbà tí wọ́n bá dọ̀, a rí i pé yóò di wàhálà. Ó lè di wípé kí ni, kó mú ìkùnsínú wá, ó sì lè má mú ìkùnsínú wá, ó lè mú kí àbámọ̀ wípé tí kí n ti mọ̀ kí n ti mọ̀ bá wa kó dé, kéèyàn má bàa ṣẹlẹ̀ ní Naomi fi ṣàlàyé fún wọn. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà tó ṣàlàyé fún wọn, tí wọ́n bá wá tún pinnu pé àwọn fẹ́ bá lọ, ẹ jẹ́ pé kí ni, yòókù kù sí ọwọ́ wọn gẹ́gẹ́ bí àdúrà tó ti gbà ṣáájú, kọ́lọ́run kó fi ìsinmi fún wọn. Á rí i pé Ọlọ́run yóò sì fi ìsinmi fún wọn, nítorí pé kí ni, wọ́n ti fi Ọlọ́run ṣáájú ohun gbogbo tí wọ́n ṣe. Amen. So ìpinnu Opa láti padà, mo pé gẹ́gẹ́ bí àkókò àti lọ, tó bá di ìjọ Monday, nítorí pé ọ̀la Sunday, nítorí ìsìn àní náfààní àti lè péjú pésẹ̀ láti lè sọ pé ká ṣe ètò yìí, ṣùgbọ́n níjọ́ Monday á tẹ̀síwájú nínú rẹ̀. Ìpinnu Opa láti padà, ìpinnu Ruth láti tẹ̀lé Naomi lọ sí Bethlehem. Ìyẹn pé ẹsẹ̀ 14 láti gbé kẹ́kọ̀ọ́ nígbà tó bá dijọ́ Monday. So níjọ́ ní títò ní títọ́ ọ̀sẹ̀ yìí, èyí tí ń ṣe Sátidé tó gbẹ̀yìn ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀, ibi tá a ti gbé dànù dúró ni.
Jẹ́ ẹni tó ṣe kíni, tó ń ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ fún gbogbo ènìyàn. Jẹ́ ẹni tó ń ṣe àlàyé ọ̀rọ̀ fún àwọn ènìyàn yégéyégé, kí wọ́n bá ṣi ẹsẹ̀ gbé, kí wọ́n bá ṣì wà wù, kí wọ́n bá ṣiṣẹ́ jẹ́, kí wọ́n bá ṣiṣẹ́ nínú ìrìn àjò ayé wọn. Kí ìwọ àti àwọn yẹn, ìgbàkúgbà tẹ́ bá ń ríra yín, kẹ́ lè mọ fi ayọ̀ àti dídùn pàdé ara yín, kẹ́ lè mọ fi ayọ̀ àti dídùn wo ara yín, kẹ́ lè bá mọ ní orí wú ara yá láti mọ yọ̀ mọ́ ara yín. Kọ́ kẹ́ má bàa jẹ́ ti yẹ pé ẹ mọ ríra yín, ẹ mọ pòṣì mọ́ra yín wípé olórí burúkú ẹni tó kó bá ayé mi níjọ́ kìíní àná nìyẹn. Amen. So kókó ohun tí Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ nínú ẹsẹ̀ Bíbélì yìí kan náà nìyẹn. So ibi tó kù sí òun náà ni ẹsẹ̀ 14, ìpinnu Ópà láti padà, ìpinnu Ruth láti padà. Kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀ nínú rẹ̀? Number 1, òun ni wípé kí ni, má ṣe jẹ́ ẹni tí ó ń wo àwòkọ́ṣe àwọn mìíràn láti mú ìpinnu. Tó bá dijọ́ Monday, a máa tẹ̀síwájú nínú rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún agbára rẹ, fún títóbi rẹ lórí ayé mi, láti jẹ́ kí n mọ ọ̀rọ̀ rẹ, láti jẹ́ kí n mọ òtítọ́ àti òdodo rẹ, láti jẹ́ kí n mọ irú ìgbé ayé wo ló yẹ kí n mọ gbé pẹ̀lú àwọn mìíràn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Ẹ̀mí àwọn wòlíì, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún àǹfààní mìíràn àní tó tún fún mi láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ọkọ̀ rẹ, láti lè gbọ́ ìrírí ìfẹ́ rẹ àti aṣọ rẹ, àní bó ló ṣe ṣe bí bó ló ṣe ṣe pàtàkì tó láti mọ gbé papọ̀ pẹ̀lú àwọn ènìyàn lálàáfíà, àní àwọn ọ̀nà láti mọ wà lálàáfíà pẹ̀lú àwọn ènìyàn gbogbo. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ọmọ ṣé o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ológo jùlọ, gbogbo orúkọ rẹ ga, àní fún ìsinmi ní ètò ìsinmi ní nígbà gbogbo, àní fún ẹ̀kọ́ tó ń kọ́ mi nígbà gbogbo, àní láti lè mọ ní òye ìjìnlẹ̀, láti lè mọ bó ni mo sì lè mọ gbé ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, láti mọ wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, àní láti mọ rìn papọ̀ ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, àní láti mọ gbé ní àìléwu pẹ̀lú gbogbo ènìyàn. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ayé, ògo ni fún orúkọ rẹ. Atóbijù, ògo ni fún orúkọ rẹ. Mímọ́, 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 ológo jọ gbogbo orúkọ rẹ ga o. Mo yin orúkọ lógo, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ lógo fún oore àti àǹfààní láyé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àní ipa ńlá àti iṣẹ́ àṣepé ayọ̀ ńlá èyí tí wọ́n kó nínú ayé mi, tí wọ́n ṣe nínú ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ rẹ wọ̀nyí èyí tó fi ń bọ́ mi lójoojúmọ́. Fún ipa ńlá àti àṣepé ayọ̀ rere ńlá èyí tí wọ́n ṣe nínú ayé mi, tí wọ́n kó nínú ayé mi fún rere nípasẹ̀ àwọn ẹ̀kọ́ wọn rẹ wọ̀nyí èyí tó fi ń bọ́ mi, tó fi ń kọ́ mi lójoojúmọ́, àgàgà títa àrùn títa àti ìdájí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún orúkọ rẹ èyí fún ipa ńlá èyí tí wọ́n kó nínú ayé mi fún rere nípasẹ̀ ẹ̀kọ́ rẹ wọ̀nyí tó ṣe ibi èyí tí wọ́n tó fi bọ́ mi ní òwe àti tó fi bọ́ mi nígbà gbogbo ọjọ́ gbogbo ní òrèdóre, àní fún àṣeyọrí ayọ̀ ńlá, àní àṣepé ayọ̀ ńlá èyí tí wọ́n ṣe nínú ayé mi ní rere, àní nípasẹ̀ ẹ̀kọ́ rẹ wọ̀nyí tó fi bọ́ mi lójoojúmọ́, àgàgà tó fi bọ́ mi ní òwúrẹ́. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Atóbijù Bàbá, gba ọpẹ́. Atóbijù Olúwa, gba ìyìn. Atóbijù Olúwa, gba ọpẹ́. Atóbijù Olúwa, gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, àní ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo ṣiṣẹ́ lọ́ba àwọn ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pọ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn àṣeyọrí ayọ̀, fún gbogbo ilẹ̀kùn ìbùkún, fún gbogbo ilẹ̀kùn gbéga, fún gbogbo ilẹ̀kùn ìtura, fún gbogbo àwọn ọ̀run méjèèje èyí tí wọ́n ṣí fún mi láti máa sọ mí di ẹni ńlá, ẹni ògo ńlá nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi bọ́ mi ní gbogbo rẹ̀ àjọṣe. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, mo gbórúkọ rẹ ga, mo fìyìn àtọpẹ́ fún orúkọ rẹ, àní fún gbogbo rere ayọ̀, àní fún gbogbo ilẹ̀kùn àṣeyọrí, àní fún gbogbo ilẹ̀kùn gbéga, àní fún gbogbo ilẹ̀kùn oríire, àní fún gbogbo àwọn ọ̀run méjèèjì ènìyàn, àní tí wọ́n Ọlọ́run alààyè ṣí fún mi, àní nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àní láti mọ bùkún mi lọ́pọ̀lọpọ̀, àní láti mọ sọ mi di ńlá, láti mọ mú mi gbòòrò fún rere, àní láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè bò mọ́lẹ̀ àbí pàbí gbé pamọ́. Òó, àní láti mọ sọ mi di ẹni gbé ẹni ńlá ní gbogbo Ọ̀nà mi, àní láti mọ mú mi gbilẹ̀ fún rere nígbà gbogbo. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ ó ṣe. Àní mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, ayérayé bàbá, àní fún gbogbo ìkóró ayé mi pátápátá èyí tí ìwọ Ọlọ́run dá padà fún mi, àní nípasẹ̀ àwọn ẹ̀kọ́ rẹ wọ̀nyí, àgàgà nípa títí òwúrọ̀ yìí. Ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe, mo gbórúkọ rẹ ga, mo yàn lógo. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayérayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Orúkọ Jésù, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo béèrè fún àánú oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú oore ọ̀fẹ́ rẹ mo béèrè fún ní orúkọ Jésù Kristi, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà òye, ìwọ tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Èmi ọmọ rẹ ni mo ké pe ọ́ nídàjí yìí o. Àṣàjì kan pé ní kùtùkùtù òwúrọ̀ ni wọ́n yóò gbọ́ ohùn mi. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo béèrè fún ìdáríjì nínú àánú àti oore ọ̀fẹ́ tọ̀tọ̀, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà òye, tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré, àánú oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Gbogbo ọ̀nà tí mi gbà ṣe tí mi àti gbogbo, bàbá, dáríjì mi. Olúwa dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Olúwa dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Àyà sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ àti ṣe òun fẹ́rẹ̀ tó wà tó dúró tẹ́. Bàbá, sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá sọ mi di mímọ́. Ọlọ́run, àánú àti oore ọ̀fẹ́ mi, bá ṣàánú fún mi. Àyà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣedédé àti àdára mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àìsùn ìta àkàsí lọ́rùn rẹ. Ó yá, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, kó sì dá mi láre, kó sọ mi di mímọ́. Fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Alágbára gíga bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi dà. Olúwa, ó yá, fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ ṣe àti àṣírí àti àdára mi rẹ. Àìní nínú àánú àti oore ọ̀fẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ ní Káfárì ni, ó yá, fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ àṣírí àti àdára mi rẹ. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà mi. Ọlọ́run ayérayé, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ ṣe. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá, fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ àṣírí àti àdára àti àṣírí mi rẹ gbogbo. Fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ àti àṣírí àti àdára mi rẹ pápátá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi wẹ̀ mí mọ́, kó fi sọ mi di mímọ́ nípa agbára rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ àti agbára rẹ. Àìní ẹ̀jẹ̀ tó sọ̀ ní Káfárì ni, ó yá, fi pa gbogbo tí àkọsílẹ̀ àṣírí àti àdára mi rẹ, fi wẹ̀ mí mọ́, kó sọ mi di mímọ́. Ó yá, fi dá mi láre ní gbogbo ọ̀nà mi. Ó yá, fi ṣe gbogbo ṣe tèmi àṣegbè jùlọ àti wá lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ní ayọ̀ àti dídùn nípa gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní ojoojúmọ́, èyí tí mo fi mọ ní ayọ̀ àti dídùn nípa rírìn nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láti mọ jẹ́ ìgbàlà fún àwọn mìíràn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ayérayé, bàbá, ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ ológo jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àní mo fẹ́ mọ kọ̀, Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àní mo fẹ́ mọ, Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ ní ayọ̀ àti dídùn, àní láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àní láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ̀, àní láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ̀, àní láti mọ gbóhùn rẹ̀ nígbà gbogbo, àní láti mọ tí mo fi mọ ní ayọ̀ àti dídùn, àní láti mọ wà níwájú rẹ̀ nígbà gbogbo, láti mọ jẹ́ orísun ayọ̀, àní àti orísun gbàlà fáwọn mìíràn. Olúwa.
Fún ògo àti ìlógo rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, agbó wọ̀ mí lójijì. Láti Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Èyí tí mo fi máa jẹ́ orísun ayọ̀ àti orísun ìgbàlà àní fún àwọn mìíràn fún ògo àti ìlógo rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé ò, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi máa gbilẹ̀, tí fi máa gbòòrò sí nínú ẹ̀kọ́ rẹ, nínú ìfẹ́ rẹ, nípa wíwà níwájú rẹ nígbà gbogbo, láti máa gba ayé àwọn mìíràn là kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, láti máa jèrè ọkàn àwọn tó ti nù lọ padà wá sílé, láti máa mú àwọn tí a ti dè kúrò nínú dè wá sínú òmìnira. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì ní nọ́mbà tó ẹ̀ tí ìṣẹ̀lẹ̀ bàbá. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí tí mo fi máa gbìnlẹ̀ sí ní ojoojúmọ́, èyí tí mo fi máa gbòòrò sí ní ojoojúmọ́, èyí tí mo fi máa pọ̀ sí ní ojoojúmọ́, èyí tí mo fi máa nágbára sí ní ojoojúmọ́, àìní nínú pé wà níwájú rẹ, nínú pé wà kíkà lọ́rọ̀ sísà lọ́rọ̀ rẹ, àìní láti máa mú wá, láti máa jẹ wàsàwárí ọkàn àwọn tí wọ́n ti nù lọ, àìní láti mú wọn padà wá sílẹ̀, àwọn tí wọ́n ti sákó lọ, láti mú wọn padà wá sílẹ̀, àwọn tí wọ́n ti há sínú òkùnkùn, àìní láti tú wọn ṣe, láti mú wọn padà wá sínú gbà sínú òmìnira, àìní àwọn tí wọ́n wà nínú ìdè, láti fún wọn ní òmìnira wọn, àìní àwọn tí wọ́n wà ní òkùnkùn, láti mú wọn wá sínú ìmọ́lẹ̀. Bàbá, ya kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà? Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí. Láti òwúrọ̀ láti tẹ̀mí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Láti òwúrọ̀ láti tẹ̀mí, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀jẹ̀ yẹ tí mo fi máa jẹ́ olótìtọ́ àti olódodo ní gbogbo ọjọ́ ayé mi pẹ̀lú gbogbo ènìyàn gbogbo. Èyí tí mo fi máa jẹ́ olótìtọ́ àti olódodo ní gbogbo ọjọ́ ayé mi àti pẹ̀lú ènìyàn gbogbo, lábẹ́ bó ti wù kí ó rí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga, Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́. Láti orí tẹ̀mí wáyà, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí tí mo fi máa jẹ́ alágbára nínú rẹ, èyí tí mo fi máa pọ̀ ní agbára àti àṣẹ nígbàgbọ́ nínú rẹ, láti máa jẹ́ olótìtọ́ àti olódodo àìní gbogbo ọjọ́ ayé mi níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lọ́nà gbogbo, àìní pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ rẹ dà? Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, àní tí mo fi máa pọ̀ ní agbára àti ipá àti àṣẹ nínú rẹ sẹ́ ní gbogbo ọjọ́ ayé mi, àní láti máa jẹ́ olótìtọ́ àti olódodo, àní pẹ̀lú ènìyàn gbogbo, àní láti máa gbé ní ìgbà yìí wà ní ìgbà yìí àlàáfíà, àní pẹ̀lú ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹrin. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó sọ mi di iná àti àrá àti àpáta nínú rẹ, láti máa run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ọ̀run àti ọ̀tá àti gbogbo agbára wọn run. Gbọ́ mi, gbogbo bí wọ́n ṣe ń tẹ̀síwájú, bó ṣe ń làkàkà láti máa ṣe rere, láti máa jẹ́ àlàáfíà, láti máa mú jẹ́ ẹni àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, láti máa mú kí àlàáfíà kó máa wà fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ náà ni àní Sátánì, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ojoojúmọ́ ló ń ṣẹ́gun rẹ̀, tó ń borí rẹ̀ àti ègún àti èpè ìdílé, òun náà tún sapá àtagbára wípé àníṣe òun sá da òun jábọ́ náà ni, òun dà odó náà ni. Yẹn ni pé pẹ̀lú gbogbo ìyà tí o ti ń jẹ lójoojúmọ́, síbẹ̀síbẹ̀ kò sinmi àti máa lépa mi, àti máa lépa rẹ, àti máa lépa ẹnì kọ̀ọ̀kan. Ìdí tí Jésù fi sọ wípé kí ni àníṣe ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣe kí ni o, láì sáré ní ọ̀sán àti ní òru.
Ìlànà ló fà tí ẹ fi di pé tó fi ní ìwé òfin kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, nítorí pé nípasẹ̀ rẹ̀ ló ti máa rí àwọn àṣírí òkùnkùn àti àwọn àṣírí Sátánì. Ìtọ́jú jẹ́ wípé tó bá ti yọ lọ́nà kan, yóò lè máa sá lọ́nà méje kúrò níwájú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n tí ó bá kún fún agbára àti lẹ́mìí mímọ́, ọ ò ní mọ̀gbà tó bọ̀ sínú pápẹ́ rẹ̀. Káwọ́ méjèèjì sókè. Ayérayé Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, èyí tí mi fi mọ borí, èyí tí mi fi lè jẹ́ iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, tí ẹ pé gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀, gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn kan ẹni àti gbogbo agbára wọn, wọ́n fi máa jẹ́ ìjórun tútù àti ìlọ̀lùlù nípa agbára àti àṣẹ rẹ̀ ní àtẹlẹsẹ̀ mi. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi di iná àrá àti àpáta ìdìgbòlù àti iná ajónirun nínú rẹ̀ sẹ̀, àní láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ràn àti ọ̀tá àti gbogbo agbára gbogbo ràn àwọn ẹni kàwé níbi irun pátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí. Àní tí èmi ó tó aṣọ mi di iná àrá àti àpáta ìdìgbòlù nínú rẹ̀, láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ègún, èpè, ọ̀tá àtàwọn ẹni àti gbogbo májẹ̀mú àti gbogbo àti iṣẹ́ àwọn agbára òkùnkùn gbogbo orun pátá àti gbogbo agbára wọn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Àní nínú rẹ̀, yà sọ mi di iná, yà sọ mi di àrá, àní tí ń jó ní run, àní tí irun gbogbo tí ń ṣe òkùnkùn àti ègún àti ìpè àti májẹ̀mú àti ọ̀tá gbogbo àti agbára wọn. Àní sọ mi di àpáta ìdìgbò nínú rẹ̀, ìtẹ́kẹ́ni bá kọlu afọ́tí tí má sì kọlu àná lòlò. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ẹ o, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi di mọ́kàn mọ́kàn, ẹni pé ẹni tí a kì í robi sí, ẹni tí a kì í dìtẹ̀, ẹni tí a kì í yọ lẹ́nu, ẹni tí a kì í ní lára. Amen.
Amen.
Àwọn kan ni wọ́n wà báwọn. Ọlọ́run gbé agbára sínú ayé wọn. A kì í yọ wọn lẹ́nu, a kì í dìtẹ̀ wọn, a kì í ní wọn lára. Ẹni tó bá ti robi sí wọn báyìí, yọ kan tiẹ̀ nìyẹn. Ara rẹ̀ ni Mósè. Ẹ wo àwọn tí wọ́n dìtẹ̀ sí Mósè. Ilẹ̀ lanu báyìí fíà, ó sì gbé wọn mì láàyè. Nǹkan kan kọlù wọn kí wọ́n kú o. Ilẹ̀ gẹ́gẹ́ fúnra rẹ̀ ó lanu báyìí, ó sì gbé gbogbo wọn mì. Ọwọ́ àwọn tí wọ́n dìtẹ̀ lásán ni o. Ilẹ̀ sì panudé mọ́ wọn. Agbára Ọlọ́run ní jẹ́ báyìí. Ẹ gbọ́ tó wí ni, ó ní wọ́n yọ sí ọ lọ́nà kan, wọ́n sì sá lọ́nà méje. Nígbà tí agbára Ọlọ́run yẹn àtìlẹ́yìn rẹ̀ bá wà nínú ayé rẹ̀ nìyẹn. Káwọ́ méjèèjì sókè. A lọ nígbà kẹfà nìyẹn. Iná nìkẹ́, ìgbà karùn-ún, ìgbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè fún, gbé wọ̀ mí. Sọ mí di ẹni tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tèmi ó fi di ẹni tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tì, tí a kì í ní lára, tí a kì í yọ lẹ́nu. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, láti ó yá gbé wọ̀ mí lójijì. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti òkè wá, bàbá, gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mí di alágbára nínú rẹ̀, aṣẹ́gun tó ṣe nínú rẹ̀, èyí tí a kì í robi sí, èyí tí a kì í dìtẹ̀, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í fara ni. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí. Ayérayé Bàbá, àyè mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe, Olúwa, gbé wọ̀ mí lójijì. Èyí tí ó sọ mí di alágbára nínú rẹ̀, èyí tí a kì í robi sí, èyí tí a kì í dìtẹ̀, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í ní lára, èyí tí a kì í dí lọ́wọ́ láti ṣe, láti takò, láti takò láti ṣe rere. Olúwa, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè.
Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ nínú ayé mi, wípé èmi ó máa rí ojú rere rẹ àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo. Ọ̀rọ̀ náà ló sọ bẹ́ẹ̀ nínú ìwé Òwe. Ó ní nígbà náà ni ìwọ máa rí ojú rere àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Ìyẹn ní pé ìgbà tó bá ń gbọ́, tó bá ń gbà, tó sì ṣe ìfẹ́ Ọlọ́run. Ìgbà gbogbo lèmi àti ẹ la jọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà gbogbo lèmi àti ẹ la jọ ké pe Ọlọ́run ní gbogbo ìdájí. Kò rọrùn láti jí láago 4 nítorí àti bọ́lọ̀ pàdé ní ojoojúmọ́, kì í ṣe nǹkan tó rọrùn. So àwa lè máa ṣe gbogbo nǹkan wọ̀nyí láti máa ké pe Ọlọ́run nígbà gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ní àgọ́jọ́ òru, ní ọjọ́ àfẹ̀mọ́júmọ́, kí ayé wa kó wá tún wà bákan náà mọ́. So èyí tó fi pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ ní ayé mi, wípé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa rí ojú rere rẹ àti ọ̀nà rere àti tènìyàn gbogbo. Tó túmọ̀ sí pé láti àkókò yìí lọ, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí ojú rere rẹ àti ọ̀nà rere rẹ àti tènìyàn gbogbo. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí yóò mú kí n máa rí ojú rere àti ọ̀nà rere rẹ àti tènìyàn gbogbo, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó Bàbá, àní mo tẹnu mọ́, àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní láti mú fèsì fẹ́ ti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi. Àní láti mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ nínú ayé mi. Èyí tá a kọ́ wípé àní nígbà náà lèmi ó máa rí ojú rere àti ọ̀nà wọ Ọlọ́run alààyè àti ti ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe láti àkókò láti sísìn lọ. Àní kí mo bẹ̀rẹ̀ sí rí ojú rere àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo rẹ. Àní gẹ́gẹ́ bí a ó sì wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti àkókò láti sísìn lọ. Gẹ́gẹ́ bí ó sì wà ní àkọsílẹ̀, kí mi bẹ̀rẹ̀ sí rí ojú rere àti ọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ. Ìjọba wà láṣẹ pé àwọn òṣìṣẹ́ àṣepẹ́ ẹ̀rọ ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A lọ nígbà kelo? Ìgbà kẹfà, ìgbà kelo, ìgbà keje. A lọ nígbà keje. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá, kọ́rọ̀ rẹ kó bẹ̀rẹ̀ sí fìdí múlẹ̀ nínú ayé mi. Kí ni ọ̀rọ̀ rẹ̀? Ó ní ní tòótọ́, ire àti àánú yóò máa ṣe kí ni? Yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Olúwa, ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi ju ti àtẹ̀yìnwá. Èyí tó túmọ̀ sí wípé láti ìsinsìnyí lọ, àní ire àti àánú àti ìgbéga àti ṣe rere yóò wá túbọ̀ tó mọ tẹ̀lé mi káàkiri ju ti tàtẹ̀yìnwá lọ. Yẹn pé èmi ó mọ̀ pọ̀ ní ohun rere ní gbogbo ọ̀nà mi. Àṣeyọrí ohun rere kò tún sí, kò tún nira fún mi láti ṣe. Ìran rere mi kò tún nira fún mi láti wá sí ìmúṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, ìwọ tó ní gbogbo ògo, Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì láti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Àní láti sin ojú tí àtẹ̀yìnwá lọ. Ìtọ́ sọ wípé àní ní tòótọ́ ire àti àánú òun ni ó máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Ó Bàbá, àní ju bọ́rọ̀ ṣe ń fọ́ nínú ayé mi. Olúwa, agbára àti iná ẹ̀mí mímọ́ tí ó tún wá mú kó tó mọ fọ́ nínú ayé mi tàbí ọ̀yà gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tí ó tún mọ mú kí ọ̀rọ̀ rẹ̀ wọ̀nyí kó tó wá mú fọ́ nínú ayé mi tó yà gbé wọ̀ mí. Èyí tó pé wọ́n sá ti ṣàṣepé ayọ̀ nínú ayé mi ní gbogbo gbogbo tí ṣe sí mi. Ayé rẹ̀ Bàbá, ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti wá fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ, nípa wípé ire àti àánú àti àṣeyọrí kó tó mọ̀ tọ̀ mí lẹ́yìn tó lọ. Ọ̀yà ìran rere gbogbo kó yà mọ́ wá sí ìmúṣẹ láì mú ní akadá ni. Àṣeyọrí gbogbo kó mọ̀ já sí ìrọ̀rùn fún mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára rẹ̀, ọ̀yà gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára mo bèrè fún, ọ̀yà gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yà gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ìgbéga, gbogbo tí ń jẹ́ àṣeyọrí, ó di tèmi pátápátá. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Gbogbo tí ń jẹ́ ire, gbogbo tí ń jẹ́ ayọ̀, gbogbo tí ń jẹ́ ìgbéga, gbogbo tí ń jẹ́ àṣeyọrí, pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, ó di ti tèmi láti àkókò yìí lọ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi ń sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé nípa agbára àti oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run àti májẹ̀mú Ọlọ́run alààyè. Ìjọba sáà ti kọ́ nípa tèmi pọ̀, ọmọ aláṣẹ lèmi ṣe. Ó àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ń jẹ́ ire, ohun gbogbo tí ń jẹ́ ayọ̀, ohun gbogbo tí ń jẹ́ àṣírí àti ìgbéga, ohun rere gbogbo, ó di tèmi pátápátá, ó di tèmi pátápátá, ó di tèmi pátápátá ní gbogbo ọ̀nà. Àní ó di tèmi pátápátá. Èyí tó pé àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ọmọ aláṣẹ lèmi ṣe, kémi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ ohun Ọlọ́run alààyè. Ó láti àkókò yìí lọ sí ẹ̀, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ohun gbogbo tí ń jẹ́ ire, ohun gbogbo tí ń jẹ́ ayọ̀, ohun gbogbo tí ń jẹ́ ìgbéga, àṣeyọrí, ohun rere pátápátá àti ìdùnnú, àní ó di tèmi pátápátá ní orúkọ Jésù Kristi. Àní ó di tèmi pátápátá ní orúkọ Jésù Kristi. Ó di tèmi pátápátá, àní orúkọ Jésù Kristi. Ó di tèmi pátápátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, ní gbogbo ọ̀nà, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, rere, èrè rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí mo ṣe. Gbọ́ mi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ, èrè rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, aláṣepé ohun rere ayọ̀ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, àní èmi Sunday, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní ògolo, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere. Ìran rere mi gbogbo pátápátá, láì múni àkàrà ní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ gbogbo, àní láì múni àkàrà ní, àní ó jẹ́ ti tèmi báyìí. Àní ìran rere gbogbo, àní láì múni àti wọlé àmúkan dání, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n báyìí, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere, àyè ní gbogbo ọ̀nà, àní àyè bẹ̀rẹ̀ sí gbà mí fún rere, àní èmi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé mi ò tún rákòrò mọ́, àyè bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé mi ò tún rákòrò mọ́. Àní ìta ayé mi yí padà sí rere, ìta ayé mi yí padà sí rere, ìta ayé mi yí padà sí rere nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní àṣeyọrí ayọ̀ ó di ìrọ̀rùn fún mi, ìrere gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì mú ìyá kan dání. Àní gbogbo ọ̀nà, àní bẹ̀rẹ̀ sí dẹni gbéga, àní mo dẹni ìbùkún, àní mo dẹni àṣeyọrí, oríire ayọ̀, ògo òyìn láti jẹ́ ti Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà àṣẹ orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, mo di ológo àgbáyé nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Gbọ́ mi dáadáa. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, mo di ológo àgbáyé. Ọ̀ pé èmi ló kọ tèmi, èmi wọn náà ló kọ tiẹ̀. Ìwọ tó bá wá mú kọ tiẹ̀ ńgbà náà, mọ̀ gbà fún mi. Amen. Sọ́gbọ́n tí mo wí, kọ́ mọ́ dákọ̀ mi wípé mi di ológo àgbáyé. Ìwọ tó bá ti gbàgbọ́ kọ rẹ, kọ́ mọ́ gbà, kọ́ mọ́ dákọ̀ ti tèmi. Sunday lórúkọ tèmi. Ìwọ tó bá ti gbàgbọ́ kọ rẹ, sọ̀rọ̀ àṣẹjáde pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí náà, tẹ́ bá ti gbàgbọ́ orúkọ yín, orúkọ tèmi ní kẹ́ mọ́ dá o. Sunday lórúkọ tèmi. Ẹ má wulẹ̀ ṣe wàhálà, ẹ má làágùn, ẹ ṣáà ti mọ dárúkọ mi pé mo dológo àgbáyé, ó ti tán. Ẹ̀yin náà kẹ́ mọ́ sọ pé Sunday dológo àgbáyé tẹ́ bá ti mọ orúkọ yín. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, ẹ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi Sunday, àní mo dológo àgbáyé ní nọ́mbà 2 àti èsè nọ́mbà fẹ́ pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run àlè. Nítorí kíni? Ọlọ́run ti ṣe, Ọlọ́run aláṣepé ti ṣe tèmi ní àṣepé. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè, èmi Sunday, àní mo di ológo àgbáyé ní nọ́mbà 2 àti èsè nọ́mbà fẹ́. Nítorí kíni? Ọlọ́run aláṣepé ayọ̀ ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, àní láì múnira àti ìdààmú àti ìdààmú àti ìfòró kan dání. Àní mo di ológo àgbáyé sẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, láì múnira àti ìdààmú kankan dání. Èmi Sunday, àní Olúwa tèmi, àní mo di ológo àgbáyé ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè.
Láì mú ìnira kankan dání, nítorí wípé kìíní sẹ́, àní Ọlọ́run aláṣepé tí ń sọ Ọlọ́run àwọn ọmọ ogun, ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Nítorí pé kìíní, àní Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti ayé, èyí tí ń ṣe aláṣepé àyọ̀ ohun rere gbogbo, ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Àní ìdí mo ṣe ń tẹnumọ́ wípé àní èmi Sunday Olúwarótìmí, àní mo dológo àgbáyé ní gbogbo ọ̀nà ìjẹ́nikẹ́ni ò ní lè dádúró jí lọ́wọ́ àbí dènà àbí takò mọ́. Àní ní nọ́mbà túláàsì, àní ní abẹ́ bójú òre, àní mo dológo àgbáyé pátápátá nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run aláṣepé, ẹni tó dọ̀run àti ayé, Ọlọ́run aláṣepé, Ọlọ́run àwọn gbogbo, ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé nípa agbára àti àṣẹ rẹ̀. Àní bí ọjọ́ òní ṣe mọ̀, àní mo di ológo àgbáyé nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ayé mi ò dákòrò mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dá bó bá gbé pamọ́, láti sọ mí dẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ lálẹ́, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ ní gbogbo ọ̀nà. Àyín ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tẹ́ fi sí rere tìkàmẹ́, tẹ́ fi rántí mi sí rere, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ mi ò fi tọ̀ yín lọ, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ láti àkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ láti Síónì wá. Nítorí bá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé òun Ọlọ́run sọ pé òun ọ̀nà olùrànlọ́wọ́ sí mi láti ibi mímọ́ wá, alátìlẹ́yìn fún mi láti Síónì wá lórí. Ẹ̀yin wo ni ẹni náà tí í ṣe olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún láti ibi mímọ́ láti Síónì wá, àní láti sọ mi di ògo ńlá, láti sọ mi di ògo ńlá, láti sọ mi jẹ́ ní òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo rere wá sí ìmúṣẹ, àní láti mú mi ṣàṣírí ayọ̀ rere gbogbo pátá láti àkókò yìí lọ? Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Àní kí ohun tó máa ṣẹlẹ̀ èyí tá fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi ṣí rẹ̀ ti kàn mí, àbí tẹ́ fi ṣí rẹ̀ ti kàn mí láti jẹ́ sàyẹ̀wò fún gẹ́gẹ́ bí oní kankan, àní gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run alààyè, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yẹn, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ wo náà ni yóò máa ṣẹlẹ̀ sẹ́, àní tí ẹ fi pàdé mi, àbí tí ẹ fi pàdé yín, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi ṣeré kàn mí, àbí tẹ́ fi gbégbèsè lọ́gàn, ọ̀yà àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, àní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àwọn tí wọ́n dìtẹ̀ láti sọ Méṣákì àti Abẹ́dínígò sínú iná, a kọ wípé òru náà ló jó wọn run túútúú àti àwọn àti gbogbo agbára wọn. Ọ̀yá, ẹ̀yin wo lẹ pera yín ní afinisùn, ìkà àti ẹni ibi àti adáni dúró sójú kan náà ayé mi, afogunjà ní ayé mi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ jó run tẹ́rútẹ́rú àti gbogbo agbára yín pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àti àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé àwọn tí wọ́n lọ sọ àwọn Hébérù mẹ́ta sínú iná ni, ooru náà ló jó wọn run tẹ́rútẹ́rú, àti tí wọn ò yè pẹ̀lú gbogbo agbára wọn. Ọ̀yá àgbẹ̀yìn wo lẹ pẹ́ ní ọlọ̀tẹ̀, ẹni ìkà, ẹni adáni, ẹni ibi, ẹni búburú ni, afinisùn, adánidúró, àfidánidúró sójú kan náà ni, anilára yọ lẹ́nu ayé mi pátápátá. Ẹni yòówù kó wù kẹjẹ, mi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo gbìmọ̀ yín, ọ̀yá ẹ jó run tẹ́rútẹ́rú, àti gbogbo agbára yín, ọ̀yá ẹ jó run tẹ́rútẹ́rú, àti gbogbo agbára yín, àní ẹ jó run tẹ́rútẹ́rú, àti gbogbo agbára yín, ẹ jó run tẹ́rútẹ́rú ní gbogbo ọ̀nà. Àní mo sọ wípé ẹ jó run tẹ́rútẹ́rú tí gbogbo agbára àti àgbìmọ̀ yín, àní ẹ jó run tẹ́rú láì kù síbi kankan. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà aṣọ orúkọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, ìwọ tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ. Ẹ yá mo gba ògo lọ. Títí àtẹ̀wá lọ, ẹ yá mo gba gbogbo ògo, mo gba gbogbo yìí. Wàá túbọ̀ jẹ́rìí agbára àti àṣẹ rẹ ju bó ṣe jẹ́rìí agbára àti àṣẹ rẹ lọ. Wàá túbọ̀ sọ iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àti ìmísí rẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ gbàkóso gbogbo ju tàtẹ̀yìnwá lọ, kí ìyanu kó sì mọ farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, ìwọ lẹni tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lẹni tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ lẹni tí kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ́. Mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ. Mo gbórúkọ rẹ ga, mo fi àtọpẹ́ fún ọ, mo sọ wípé o ṣé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìdí ni mo tún ṣe ké lẹ́ẹ̀kan sí ní òwúrọ̀ ayé rẹ, wá túbọ̀ gba ògo lọ ju bó ṣe gba gbogbo ògo, wá túbọ̀ gba gbogbo ìyìn lọ ju bó ṣe gba gbogbo ìyìn, wá túbọ̀ gba gbogbo ògo lọ ju bó ṣe gba gbogbo ògo, wá túbọ̀ gba gbogbo ìyìn lọ bó ṣe gba gbogbo ìyìn, wá túbọ̀ jẹ́rìí agbára títóbi àti wàhálà bó ṣe jẹ́rìí agbára rẹ. Iná ẹ̀mí Mímọ́ agbára àti àṣẹ láti mọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ láti mọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀ lọ. Wàá túbọ̀ jẹ́rìí wà láyé ju bó ṣe jẹ́rìí wà láyé rẹ. Wàá túbọ̀ fi tóbi rẹ hàn bó ṣe fi tóbi rẹ hàn. Jẹ́ kí ìyìn ògo ọlá kó túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Jẹ́ kí ìyìn ògo ọlá kó túbọ̀ jẹ́ ti bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ìwà láyé á mọ̀ fi ọ̀nà gbogbo, títóbi rẹ mọ̀ fi ọ̀nà gbogbo, ìyanu rẹ mọ̀ fi ọ̀nà gbogbo. Ọ̀yà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pápátá, Olúwa, wàá túbọ̀ dábìrì ayọ̀ rere bó ṣe dábìrì ayọ̀ rere. Àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wà, Olúwa, wàá túbọ̀ bọ́ kọ́, wàá túbọ̀ tọ́, wàá túbọ̀ dára rere nínú ayé bó ṣe bá yà dára rere lọ. Jẹ́ ká ayé ẹnì kọ̀ọ̀kan túbọ̀ fọ́ tògo tògo bó ṣe fọ́ tògo lọ, kí gbogbo ògo yìí ó sì mọ̀ jẹ́ tẹ̀ pápátá. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ rẹ. Ọlọ́run òtítọ́, kí lè ro ká gbogbo ayé, àwímáyẹ̀wò lọ́lá orúkọ rẹ. Asọ̀rọ̀mọ́tàṣe, bàbá mi àtọlọ́run mi, àwímáyẹ̀wò fún mi nírànwọ́. Bàbá tí kì í dojú tì ní, kí lérò ká gbogbo ayé, nípa ìrànlọ́wọ́ rẹ o, lọ́lá orúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Gba ọpẹ́ àti ìyìn, gba ọpẹ́ àti ìyìn, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ àní ìwọ nìkan ṣoṣo lọ́lọ́run. Ìwọ àní ìwọ nìkan ṣoṣo ló yẹ láti mọ ìgbéga ní ìṣera rẹ lọ́kàn àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé nìkọ̀ọ̀kan, fún gbogbo àrà rere tó fa ayé nìkọ̀ọ̀kan wá dá, àyìn tó tún tẹ̀síwájú láti mọ̀ fi dá. Ìjẹ́ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lóòrèdóòrè, ayé ẹnìkọ̀ọ̀kan mọ̀ gba ìyanu sí ọ̀tun, yóò mọ̀ gba ìgbéga ọ̀tun lójoojúmọ́. Àti àwa tí a wà nígbà tí àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wọ̀ aṣọ wípé ṣe, gba ọpẹ́ àti ìyìn. Olúwa, ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ yìn ọ́. Èyí tó pé bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ pẹ̀lú agbára rẹ ni, bá a ṣe ń tẹ̀síwájú nínú àjọ pẹ̀lú agbára rẹ ni, nípa agbára àti àṣẹ ìwọ tún mú àwọn ọ̀sẹ̀ tuntun mìíràn, ẹnì kọ̀ọ̀kan ó tún lọ ṣeré nínú ẹ̀jú bá a ṣe lérò lọ. Ògo ni forúkọ rẹ títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀. Lẹ́ẹ̀kan sí i, ó mú ayé wa wọnú ìyanu pátápátá lọ. Àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, àní oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó mú ayé nìkan wá wọnú ìyanu ju tá a ti wá lọ. Ògo ayé nìkan wá bẹ̀rẹ̀ sí tàn ju tá a ti wá lọ. Níbi gbogbo, lọ́nà gbogbo, ní gbogbo ọjọ́ ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìdádúró, ìdíwọ́, ìdènà fún rere kò tún sí fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá tún fẹ́ dẹ́ ẹnikẹ́ni wa dúró àbí gbọ́wọ́lé wa pé ká mọ̀ tayọ, ká mọ̀ ṣeré, ká mọ̀ rògòlò, òun àti gbogbo agbára rẹ̀, gẹ́gẹ́ bí ilẹ̀ ṣe lanu gbé àwọn tí wọ́n lè tẹ̀lé Mósè mì, ilẹ̀ lanu gbogbo wọn mì báyìí. Gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ sì fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí a gbàdúrà dé orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.